Bàbá, ẹ kú ọdún bàbá. Ẹ jọ̀ọ́, a rí pé wọ́n kọ ọba ìṣẹ̀ǹbáyé sí ẹ̀yìn mọ́tò yín sá. Ẹ jọ̀ọ́, ṣẹlẹ̀ bá wa sọ ọ̀kan tí ipò yẹn wà fún nílẹ̀ Yorùbá.
Ẹ ṣeun. Ipò ọba ìṣẹ̀ǹbáyé, tẹ́ ẹ bá rí ẹ rí pé wọ́n kọ aláàlà àgbáyé sí i pẹ̀lú, túmọ̀ sí wípé ẹni tó bá ṣe agbátẹrù ọ̀rọ̀ àṣà àti ìṣe ilẹ̀ Yorùbá, ohun tí a ṣẹ̀bá lọ́wọ́ àwọn baba ńlá wa, ẹni tó ń ṣe àkóso ẹ̀, tó ń ṣe kò kárí ẹ̀ ní gbogbo ilẹ̀ Yorùbá, òun là ń pè ní ọba ìṣẹ̀ǹbáyé, aláàlà àgbáyé. Aláàlà àgbáyé tó wà lára ẹ̀ yẹn fi hàn wípé àwọ̀ funfun gbò, àlà funfun gbò, tó jẹ́ wípé kò ní àmúlùmálà kankan nínú, tí ń ṣàwo ti Ọbàtálá alábàálàṣẹ aláṣẹ làbá.
Ẹ ṣeun bàbá. Ẹ jọ̀ọ́, ẹ sọ orúkọ yín fún wa sà, káwọn èèyàn lè mọ̀ yín.
Tó gbogbo ẹni tẹ́ ẹ bá sọ pé kábíyèsí ọba ìṣẹ̀ǹbáyé aláàlà àgbáyé, wọ́n ti mọ̀ wípé ẹyẹ méjì kì í jádìyẹ. Ọba Dr. Adéwálé Àjàsá Ajíbódù lẹ́ ń perí.
Ẹ ṣeun bàbá. Ẹ jọ̀ọ́, kí ni nǹkan tó ń ṣẹlẹ̀ níbí báyìí o tá a fi rí yín bí o?
Ẹ mà ṣeun. Ṣé ẹ mọ̀ wípé ní gbogbo ilẹ̀ Yorùbá la ní àwọn irúnmọlẹ̀ tí àwa Yorùbá tá a gbà fún, pàápàá jùlọ káàkiri káàkiri gbogbo orílẹ̀-èdè ayé? Lára àwọn irúnmọlẹ̀ náà ni Ọ̀ṣun wà pẹ̀lú. Ọ̀ṣun Ṣẹ̀ǹgẹ̀ṣẹ́ olóyà iyùn, awẹ́dẹ kó tó wẹmọ, ìyá mi oníkòtí ìjẹ oníkòtí bàbá oníkòtí òjé, apirọrọ bí ẹni sùn ọba bíní Ọ̀ṣun kàárẹ̀ òun lẹ̀ ń perí. Ọdún Ọ̀ṣun náà là ń ṣe ń bì. Àyájọ́ ọjọ́ tí a kí oṣó igbó kó pẹ̀lẹ́, tá a kí oṣó igbó kó rọra lásìkò ọba Aláròyé àkọ́kọ́, àyájọ́ ọjọ́ náà òun là ń ṣe lénìí. Ò níjọ́ tá a kí oṣó igbó pẹ̀lẹ́ tí wọ́n ń pè ní Òṣogbo lénìí, tá a ní kí oṣó igbó kó rọra, àyájọ́ ọjọ́ yẹn òun là ń ṣe lénìí.
Ẹ ṣeun bàbá. Ẹ jọ̀ọ́, ẹ bá wa sọ fún wa pé àwọn ọmọ Yorùbá wọ́n wà ní òkè òkun káàkiri káàkiri. Ẹ jọ̀ọ́, ẹ bá wa sọ nǹkan tó ń jẹ́ ìṣẹ̀ǹbáyé gangan gangan kó lè yé wọn lẹ́kùnrẹ́rẹ́ bàbá.
Ẹ ṣeun. Bẹ́ẹ̀ bá sọ wípé ká túmọ̀ ṣẹ̀ǹbáyé, igbá tó tó gbá ló ń jẹ baálé àgbọ́n mi o, kọ̀ǹkọ̀ tó tó kọ̀ǹkọ̀ ló ń jẹ baálé odò. Èmi á tún ṣẹ̀ǹbáyé, màá máa sọ wípé ohun tá a ṣẹ̀bá láyé là ń pè ní ṣẹ̀ǹbáyé. Àṣà wa tá a ṣẹ̀bá, ẹ̀sìn wa tá a ṣẹ̀bá, àwọn irúnmọlẹ̀ tá a ṣẹ̀bá, òun là ń pè ní ṣẹ̀ǹbáyé. Ìgbélárugẹ àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá.
Mo tẹ̀lé wọn. Ok, mo tẹ̀lé wọn, màmá tẹ̀lé yín. Ok. Bàbá, mo ń gbọ́ yín sà.
Ohun tá a ṣẹ̀bá nílẹ̀ Yorùbá táwọn bàbá wa fi sílẹ̀, tí wọ́n fi lé wa lọ́wọ́, tá a gbọ́dọ̀ jẹ́ kó parun, òun là ń pè ní ṣẹ̀ǹbáyé.
Fóònù bẹ́ẹ̀.
Òun là ń pè ní ṣẹ̀ǹbáyé.
Ẹ ṣeun bàbá. Ẹ jọ̀ọ́, àwọn èèyàn wa tó jẹ́ ọmọ Yorùbá, wọ́n fẹ́ máa fi àwọn nǹkan ṣẹ̀ǹbáyé lẹ̀ torí ẹ̀sìn àjòjì. Ẹ jọ̀ọ́ bàbá, kí lẹ lè sọ fún wọn láti jẹ́ kán rí i pé ẹ̀sìn wa, ẹ̀sìn àbáláyé wa kì í ṣe ẹ̀sìn tó yẹ ká sá fún?
Ẹ máa ṣeun. Ibẹ̀ láti bẹ̀rẹ̀, ibẹ̀ náà la máa padà sí. Ẹni tí ò bá tí ì padà síbẹ̀ nínú gbogbo ọmọ Yorùbá, èmi kábíyèsí ọba ṣẹ̀ǹbáyé aláàlà, mo ń pè yín níjà lénìí, ẹ padà síbẹ̀. Àgbàpọ̀ ọmọ ò lérè, ẹ má jẹ́ ká gbé tiwálẹ̀ ká máa gbé tẹni ẹlẹ́ni. Ẹ jọ̀ọ́, ẹ̀sìn wa tá a ṣẹ̀bá, òun gángan ni ìlànà, òun lọ̀nà. Kódà níbì kan tó ti fún mi láàmì ẹ̀yẹ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, wọ́n ń bi mí léèrè wípé ipa wo ni ìṣẹ̀ǹbáyé lè kó lórí títún ìlú ṣe. Mo jẹ́ kán mọ̀ wípé ìṣẹ̀ǹbáyé gangan ló lè tún ìlú ṣe o, òun ló lè tún orílẹ̀-èdè yìí ṣe. Wọ́n ń bi mí pé lọ́nà wo? Mò ń jẹ́ kán mọ̀ o. Mo ní Ẹ wò ó, ẹ̀sìn wa nínú ìṣẹ̀ǹbáyé, tá a bá gbà fún àátún ìlú yìí ṣe tó máa dùn tó máa dùn. Wọ́n tún bi mí pé lọ́nà wo? Mo yọ̀nà náà ẹ̀, mo jẹ́ kán mọ̀ pé látọdún tá a ti kọ ẹ̀sìn wa sílẹ̀, tí a ò gbà fún ẹ̀sìn wa láti máa fi búra fún àwọn èèyàn sínú ìjọba àti ìṣàkóso ìlú, láti ìgbà náà nìṣòro ti bẹ̀rẹ̀ sí ní bá wa lórílẹ̀‐èdè. Wọ́n tún bi mí pé lọ́nà wo? Mò ń jẹ́ kí wọ́n mọ̀ wípé lóòótọ́ lóòótọ́, ẹ̀sìn tá à ń pè ní ẹ̀sìn Kùránì ti Islam àti ẹ̀sìn tá à ń pè ní ẹ̀sìn Bíbélì tó jẹ́ Christianity, ẹ̀sìn ni àwọn méjèèjì lóòótọ́, ṣùgbọ́n a ò jàjà ẹ̀sìn. A kàn ń sọ wípé kẹ́ ẹ tiẹ̀ wò ó ṣe níjọ́ kan, kí ẹ̀yin ìjọba kẹ́ ẹ mú ẹ̀sìn kẹta yẹn tó jẹ́ ti abínibí, tó jẹ́ ti ìṣẹ̀ǹbáyé, ẹ mú wọn, kẹ́ ẹ máa fi búra fún àwọn ènìyàn sínú ìjọba, kẹ́ ẹ wá wò ó bóyá ìlú máa tòrò, bóyá kò ní tòrò, bóyá ó máa tùbà, bóyá kò ní tùṣẹ́. Ṣé ẹ mọ̀ tán bá ti béèrè ìbéèrè tán máa ń béèrè ní pé ṣé mùsùlùmí ni ẹ́ ni àbí ẹlẹ́sìn ìgbàgbọ́ Christianity? Ohun tó máa bi wọ́n nìyẹn o. Wọn ò ní béèrè wípé ṣé mùsùlùmí ni ẹ́ àbí ẹlẹ́sìn Christianity àbí ẹlẹ́sìn àbáláyé. Ẹ̀sìn àbáláyé tẹ́ ẹ dẹ́yẹ sí yẹn, òun gangan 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 òun ló lóòlà wa lórílẹ̀‐èdè yìí, nítorí wípé tá a bá gbà ká fi Ògún ká máa fi búra fún àwọn èèyàn sínú ìjọba, tá a bá gbà ká mú Èṣù ká fi búra fún àwọn èèyàn, ká fi Ṣàngó ká fi búra fún àwọn èèyàn, kódà bó ṣe omi tó ń ṣe tìyá mi oore yèyé Ọ̀ṣun kó ṣòun la fi búra, àwọn èèyàn wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣe dáadáa nítorí wípé wọ́n mọ̀ pé ó máa ṣe. Ṣùgbọ́n ẹ̀sìn méjì tó kù, mò ń bọ̀, ìwà Ọlọ́run ọba òyà lógún ọdún.
Ẹ ṣeun bàbá o, ẹ ṣeun bàbá, a máa rí yín bá o, ẹ ṣeun. I just interview the Ọba Ṣẹ̀mbáyé. I just interviewed him. So, thank you very much.